Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Ọ̀rọ̀ nípa iṣẹ́ hajj. Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé hajj jẹ́ ìkan nínú àwọn òpó ẹ̀sìn Islam márààrún ní ìkànnì. Bẹ́ẹ̀ náà ni ó sì fi kún fún àwọn àǹfààní oore ńláńlá fún mùsùlùmí kùnrin àti obìnrin tí Ọlọ́run torí ẹ̀rù pé ká máa lọ sí hajj. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحج أشهر معلومات، فمن فرد فيهن الحج فلا رفث ولا فسوق ولا جدال في الحج، وما تفعلوا من خير يعلمه الله، وتزودوا فإن خير الزاد التقوى، واتقون يا أولي الألباب. Oṣù tí ẹ rí pé a máa ṣe àwọn ájì tí ẹ rí àwọn oṣù kan ni tí a fi ìmọ̀ sí wọn. Ọ̀sẹ̀ níbi oṣù tí ìtúnu àwẹ̀ tá ń pè ní Shawwal, àti èyí tí ó tẹ̀lé tí ń jẹ́ Sùlẹ̀kádà, àti èyí tí ó sì kẹta tí a ń pè ní Sùlẹ̀hájì gan, ọjọ́ 10 sí 11 nú rẹ̀. Àwọn náà ní oṣù hajj. Bí ènìyàn bá ti ṣetán láti ṣe hajj, báwọn oṣù yìí bá ti dé, wala rafasa, ọgbọ́dọ̀ ṣiṣẹ́ kúṣe mọ́, wala fusuka, ìwàkiwà gbọ́dọ̀ sílẹ̀dù ẹ̀, wala jidala fil hajj, iṣẹ́kíṣẹ́, ìrìnkúrìn, ìsọkúsọ kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́ nínú ètò iṣẹ́ hajj fẹ́ni tó bá ti ṣetán láti ṣe hajj. Wa ma taf'alu min khairin ya'lamuhu Allah. Ohun tí ẹ bá wá ṣe ní dáadáa lẹ́yìn ìgbà tí ẹ bá ti sọ́lá ń bẹ àwọn ń tà ní ọ̀gbọ́dọ̀ ṣẹlẹ̀ wọ̀nyí, Ọlọ́run ti mọ̀ ọ́n ló sì gbà sí púpọ̀. Wa tazawwadu fa inna khayra zadi taqwa wattaquni ya ulil albab. Ọlọ́run ní ẹ pèsè, ẹ tọ́jú nǹkan àjẹnà, ohun tẹ́ ẹ jẹ, tẹ́ ń mú lọ, tẹ́ ń mú bọ̀, àti àwọn májẹ̀mú ìní àlàáfíà ara yín àti àwọn ètò ìtọ́jú ilé tí ọkàn yóò fi balẹ̀. Náà ni a ti fi jẹ́ pé ẹni ọba lágbára náà lẹ́ni ọmọ lọ. ليس عليكم جناح أن تبتغوا فضلا من ربكم فإذا أفضتم من عرفات فاذكروا الله عند المشعر الحرام واذكروا كما هداكم وإن كنتم من قبله لمن الضالين. ثم أفيضوا من حيث أفاض الناس واستغفروا الله إن الله غفور رحيم. Ọlọ́run ní kò sí ẹ̀ṣẹ̀ fún yín níbi tẹ́ ẹ máa ti ń ṣe ètò ájì kẹ́ ẹ máa wá náà rere fúnra yín, gbogbo ohun tó dáa kí ẹ máa sọ̀nà rẹ̀ fúnra yín láti ọ̀dọ̀ Ọlọ́run ọba yín. Ọlọ́run mọ fẹ́ gbà mọ fẹ́ wo láti tọrọ ẹ̀kọ́ sẹ́sẹ̀. Nígbà tí ẹ bá wá ṣe sí hajj, fàyídá afalitum min Arafati, tí ẹ bá wá dà lọ Àràfá gẹ̀rẹ̀, fadhkurullaha indal mash'aril haram. Ẹ sàràfàtà ẹ̀ ń dà á bọ̀ tẹ́ ẹ parí ṣe hajj, tóòrùn bá ti wọ̀ ọ́ ni ẹ máa dárúkọ Ọlọ́run indal mash'aril haram, ní àyè tí a ń pè ní mash'aril haram, òun ni Muzdalifa. Wadhkuruhu kama hadakum, ẹ máa dárúkọ Ọlọ́run gẹ́gẹ́ bí Ọlọ́run ti ṣe tọ́ yín sọ́nù tó fọ̀nà mọ̀ yín pé òun là á dárúkọ. Wa in kuntum min qablihi lamina ddallina, tó ti jẹ́ pé ní bọ́tẹ̀ jẹ́ pé ẹ ti wà nínú ẹni tí ọmọ nǹkan kan nípa Ọlọ́run tẹ̀ tẹ́lẹ̀, nígbà tí ẹ sì ti débẹ̀ òun ẹ ti wà nínú ẹni tó kó sínú ọhọ́ kẹ́ ẹ mọ̀.
Kẹ́ ẹ máa dárúkọ Ọlọ́run. ثم أفيضوا من حيث أفاض الناس. Lẹ́yìn náà, àyè táwọn ará yòókù yín ti ń dá gẹ̀rẹ́gẹ̀rẹ́, iná ẹ máa bá wọn dà, ẹ má gẹlẹ́tẹ́. واستغفروا الله إن الله غفور رحيم. Ẹ wá foríjì lọ́wọ́ Ọlọ́run, dájúdájú Ọlọ́run aláforíjì ni tí dáríjì tí tún kẹ́ni. وإذا قضيتم مناسككم فاذكروا الله كذكركم آباءكم أو أشد ذكرا ومن الناس من يقول ربنا آتنا في الدنيا وما له في الآخرة من خلاق. Tí a bá ti parí iṣẹ́ ájì, ẹ máa dárúkọ Ọlọ́run tẹ́bẹ̀ tí màá pẹ́ máa dárúkọ bàbá yín, àbí kí ìdárúkọ Ọlọ́run kó tó sàgbà àti bàbá yín, tó pé àwọn náà àwọn ènìyàn tí wọ́n máa sọ pé Ọlọ́run ṣe gbá ṣàwo fún mi láyé ń bí nìkan, kò ní rántí fi tọ̀run kún, tó bá dà kìyàmà yóò bá kó wọn nípa kanú orí tọ̀run. ومن يقول ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار أولئك لهم نصيب مما كسبوا والله سريع الحساب. Nínú àwọn ènìyàn náà a máa rẹ́ni tó ṣe pé lóko méjèèjì pọ̀ bó ti yẹ ká kó pọ̀, ó bá ti ń tọrọ pé ló ń jẹ́ yóò dára, bẹ́ẹ̀ náà ni ó máa tọrọ kọ́run má bàjẹ́. Yóò máa sọ báyìí pé Ọlọ́run fún wa ní dáadáa ṣe níta yé ń bí, mọ́ sì já pàdánù dáadáa tàkìyàmà náà, sì làwa yọ wá gbogbo ẹ̀ṣẹ̀ wa mójú kò foríjì wá, làwa yọ wá níbi ìyà náà, ohunkóhun tá a lè ṣe láṣìṣe tí wọ́n yà ní Bahama. Irú àwọn tó wá tọrọ ọ̀nà méjèèjì, àwọn ẹlẹ́ni tó ṣe pé wọ́n ní ìpín pàtàkì, ìpín ire lára iṣẹ́ tí wọ́n ṣe. Wallahu sari'ul hisab. Dájúdájú Ọlọ́run ọba tó yá ní ìṣirò ni, kò sí kíní kan tí ó lójú nípa iṣẹ́ wa láti ṣírò ẹ̀. Ìwọ alahaj àti alahajà, ó yẹ kó lè mọ̀ pé àwọn oríkèé Hajj méjì náà ni, gbogbo nǹkan ló lóríkèé, oríkèé Hajj méjì náà ni. Kó o dúró ní Arafa, kó o sì tàwáàfù ní ẹ̀gbẹ́ Kaaba ìbílẹ̀ Ọlọ́run. Lẹ́yìn oríkèé méjèèjì ni àwọn pàtàkì túláàsì fi Hajj, ó gbé ara mi láti àwọn àyè tí ó ti gbé ara mi tó ń pè ní miqat. Tó bá ti gbé ara mi, ó ti bọ́ sínú odi, ò gbọ́dọ̀ sí jẹ́gbọ̀njẹ̀gbọ́n mọ́. Ṣùgbọ́n ọ̀wẹ̀ ọ̀yàn náfìlà, bó bá fẹ́ yẹn náfìlà náà, rákà méjì tó ṣe lẹ́yìn fáti àrákà alákọ̀ọ́kọ́ kúlí ayọ̀ káfíìn ló fi ṣe súrà, ẹlẹ́ẹ̀kejì kúlí wallahu ahad ló fi ṣe súrà. Bọ́bá wá sí bẹ́ẹ̀ tán, ọ wà nínú harami. Kó o gbé harami, ọjọ́ pàtàkì nínú iṣẹ́ Hajj nínú káàtì àyíká àti ibi. Lẹ́yìn náà kó o sọ́sọ̀fọ́ pẹ̀lú mọ́ríwà, ọjọ́ pàtàkì wájibù nínú iṣẹ́ Hajj. Lẹ́yìn náà kó o fárí tàbí kó o gẹrun, ọjọ́ pàtàkì. Lẹ́yìn náà kó o dú ẹran tiẹ̀ láti fi palẹ́ lọ́jọ́ ọ̀gúnran, ọjọ́ pàtàkì. Lẹ́yìn náà kó o sì ju òkò nínú ìná, ọjọ́ pàtàkì. Lẹ́yìn náà kó wà láti lọ́ọ́ bá wọn pírọ́rọ́ lẹ́yìn táwọn pẹ̀lú Muzdalifa tí ọjọ́ oorun ọjọ́ funfun, ọjọ́ pàtàkì. Lẹ́yìn náà ìkóra dúró níbi mọ́ṣáláṣí ibẹ̀ tá à ń pè ní Mash'ar al-Haram, ọjọ́ pàtàkì. Èyí fi hàn wá pé dájúdájú bó ti jẹ́ pàtàkì tó, bí Alhaji àbí alhaji ara ti lè fi kán lè láyè ṣe nínú àwọn nǹkan wọ̀nyí, ó ti dára akọ́pẹ́ran kó pe fáwọn atálíkà kó fi ṣe sàárà. Ẹ jọ̀ọ́, àdáàlẹ̀ burúkú ká sọ́ra ń bẹ̀, èyí tí àwọn alhaji àbí alhaja sábà máa fi ẹ̀yìn ẹ̀yìn rìn nígbà tí wọ́n bá fẹ́ jáde ńlé, kò sínú súnà sí Ọlọ́run. Àwọn àfáà kan ò sì ṣerú ẹ̀ rí, àdáàlẹ̀ burúkú ni èyí tí àṣetánì kún ọ lọ́wọ́ ń bẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ dákun ká mú kúrò lọ́nà. Lórí eléyìí bákan náà ni bẹ́ẹ̀ lómi bá ṣe ájì lọ́hùn-ún, tó bá fẹ́ padà wá sí oko rẹ̀.
A máa ṣe bí ẹni fẹ̀yìn ẹ̀yìn rìn kúrò ní Kàábà nítorí pé àwọn kan èèyàn funfun kan tí wọ́n jálẹ̀ ìmọ̀ kan tí wọ́n ń ṣe bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ dákun, ẹni tó mọ̀ kódà kó ṣe bí ẹni tí kò mọ̀. Báyìí ní ìwọ alahaj ó sì máa bá iṣẹ́ Hajj lọ. Nígbà tí ọba lọ wọlé ní ilé Ọlọ́run, Bàbù Sàlámì lọ́gbà wọlé, ọmọ wa wí báyìí pé Allahumma anta salam wa minka salam fahayina rabbana bisalam wa adkhilna daraka dara salam tabarakta rabbana wa ta'alaita ya zal jalali wal ikram. Ibi Ọlọ́run lọ bá ọ̀rọ̀ wọn náà ni ọ̀rọ̀ ń tọ̀dọ̀ rẹ wá bá ní fi mí wọlé rẹ ilé ọ̀rọ̀ ní òrùn. Ọmọ sọ bẹ́ẹ̀, ọmọ pé wọn Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún mi. Rabbi adkhilni mudkhala sidqin wa akhrijni mukhraja sidqin waj'al li min ladunka sultanan nasira. Ilé ni wọ́n wọ̀ yìí gbẹ̀mí wọ́ pẹ̀lú àníyàn dáadáa àti iṣẹ́ dáadáa kí n rí tí mo wá ṣe ṣe kó sì gbà lọ́wọ́ mi. Tí wọ́n bá jáde náà kí n jáde láàyè, kí wọ́n má tẹ̀ nípa káwọn mọ́ ṣe nípa. Wọ́n máa ṣáájú gbogbo ìwà àlàájá àti àlàájá. Àwọn ètò wọ̀nyí ó ti gbà pé tó bá ti tàwáàfù tán, tó tẹ̀lé ni kí wọ́n sún Sàfà pẹ̀lú Márùwà. Ohun tó tẹ̀lé òní kọ́ ọ lọ fárí tàbí kọ́ ọ gẹrun. Lẹ́yìn náà ìwọ àlàájì tàbí ìwọ àlàájà ó sì máa bá àwọn iṣẹ́ ájìlẹ̀ báyìí. Àwọn àmúra láti máa lọ sí Arafa. Ọ lọ sí Arafa pẹ̀lú àwọn ẹlẹgbẹ́ rẹ. Gbogbo ìgbà tí wọ́n bá ti ń pàdé àwọn alálàájá àti àlàájá, ó ti gbà pé ńgbà tó ti múra láti gbé ara mi láti Jídà láti lọ wo di Mẹ́kà gan, ò gbọ́dọ̀ dákẹ́ lẹ́nu mọ́. Gbogbo àwọn ọ̀rọ̀ tó ń sì ti ń bá bọ̀ ó ti di pípadà. Ohun tí a máa jẹ́ bá di rẹ wọn náà ní labbaika Allahumma labbaik, labbaika Allahumma labbaika. Ọmọ wí báyìí labbaika Allahumma labbaika, labbaika la sharika laka labbaika, inna alhamda wan ni'mata laka wal mulka la sharika lak. Bọ́ bá pàdé àwọn jàmáà rẹ, ọmọ wí bẹ́ẹ̀. Bí wọ́n máa ń tí wí bó ti wọ́n bá tẹ̀ sọ kànú tẹ́lẹ̀ pé ní ó ti rẹ̀ ọ́, ó tún yá abẹ́ni tó lágbára láti máa wí pẹ̀lú wọn. Ọ̀ gbọ́dọ̀ káàárẹ̀. Ó dòun di Àràfá. Àràfá yìí òun ni ẹ lọ kójọ. Ní ìgbà tó o bá dé Àràfá, ẹ pa ìrun àyílẹ̀ àti àlẹ́ àásẹ̀rì pọ̀, ẹ kò ní kí lọ́kọ̀ọ̀kan bíi ti tẹ́lẹ̀. Àyílẹ̀ ó tó òní tì kí àlásẹ̀rì ọmọ tó bọ̀, wọ́n wàá pa méjèèjì pọ̀. Ọlọ́run yóò dáa bí ẹ̀yọ́ ní síbẹ̀ ń jẹ́ náà. Lójú Àràfá yìí, òun ni Ọlọ́run gan-an yóò gbé ọlá rẹ̀ jáde sí àwọn ẹ̀dá rẹ̀, ẹrú rẹ̀. Wọ́n lọ́lọ́run yóò yọjú sọ́mọ àtayé àti àwọn màláíkà rẹ̀ jọ pé ẹ̀yin màláíkà mi, ẹ wá wo àwọn ẹrú mi bí wọ́n ti bọ́rí ilẹ̀, bí wọ́n ti ṣe é rìn jáwéjáwé, gbogbo ohun tí mo sọ lọ́nà kọ̀ọ̀kan nílùú ẹ̀ wọ́n dà á lẹ̀, wọ́n wá fi hàn mí pé àwọn àjẹ́ nǹkan kan lónìí. Kí ni ẹ yẹ kí n ṣe fún wọn? Ìgbà yìí ni àwọn màláíkà ọmọ sọ fọlọ́run pé dáadáa tó ọpa ní òsè náà lọ́tọ̀ àti àlékún. Ọlọ́run alẹ́yìn màláíkà mi, wọ́n foríjì wọ́n. Lẹ́yìn náà wọ́n tún máa foríjì ní tí wọ́n bá tọrọ foríjì fún. Tó bí aṣáájú ẹ̀dá pàápàá ti sọ sallallahu alayhi wa sallam pé Allahumma ghfir lil Hajj wa liman istaghfara lahu al Hajj. Ọlọ́run bá mi dáríjì al Hajj lọ́sẹ̀ rẹ̀ tí wọlé pọ̀ tó tó bá lọ tó dé. Kó sì bá dáríjì gbogbo ẹni tí Aláàjì bá tọrọ fún pé wọ́n Ọlọ́run foríjì lámàyín, Ọlọ́run bá dáríjì. Lórí eléyìí, a wà ní Àràfá láti máa tọrọ àájò gbogbo bá ti fẹ́ jẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ní ẹ̀yìn ìgbà tí a tọrọ kọ́lọ́run gba iṣẹ́ ájì wa kó sọ wa dé àyè wa tá a ti wá.
Kó sì fún àlè dáadáa pẹ̀lú sàlámù sàlámù. Ìwọ alahaj, kìí ṣe kíláàsì fún ẹ láti lọ ogun òkè Àràfá nígbà tó ọba débẹ̀ o. Nígbà tó lọ ogun Àràfá tó ti pé gbogbo iṣẹ́ tí orí ṣe, gbogbo òkè Àràfá ni ó wàá aṣọ ẹ́ dáàbọ̀ tó fi ní iṣẹ́ rẹ gbédélé fún ara rẹ ní ọ àyàn ẹ́. Ànábì sì sọ pé ìwọ alahaj tàbí alahaj tó ọba ti dé Àràfá, àsìkò tó bá kúrò kó o ṣètò láti dúró ní ẹ̀gbẹ́ Jabal Rahma yẹn, kò tó láàsìkò gòkèdè lé ọ̀rọ̀ àti kó bára rẹ o. Tìtorí eléyìí, ìwọ alhaja àti alhaja, ọ̀wọ́ a máa ṣe àdúrà ń bẹ̀ nígbà tí wọ́n bá dé àyè tí a wí yìí. Àdúrà tí wọ́n rí pé àwọn ẹlẹgbẹ́ rẹ ń ṣe ẹ̀ ní mọ̀ ní aṣíwájú tí ó máa wí nǹkan kàkà tí wọ́n máa gbà lẹ́nu ẹ̀ gẹ́gẹ́ bí mùtáwẹ̀ bí o ti wò ó lè mọ̀ tó tẹ́lẹ̀tẹ́lẹ̀. Lẹ́yìn náà, ìgbà tí wọ́n bá rí àdúrà ti ìfi Arabic yìí tán, ìwọ pẹ̀lú èdè rẹ, ó tún wá dájú kọ Ọlọ́run, kó tọrọ gbogbo òfẹ́ rẹ. Òun ní àyè ògóńgó ibi tá àti gbogbo nǹkan bá fẹ́ lọ́dọ̀ Ọlọ́run gbogbo ìyókù lọ, Ọlọ́run yóò ṣe fún wàlàhàj. Nítorí bẹ́ẹ̀ ńkọ́, alhaja àti alhaja, ó di ọwọ́ wa àwọn amájẹ̀mú wọ̀nyí tí wọ́n bá ti wà nínú iṣẹ́ Hajj, tí ẹni tó jẹ́ sọ́jú rẹ Lárúbáwá ni aláwọ̀ dúdú ni, tó bá ti ṣàìsè kan bẹ̀, ẹ̀tọ́ rẹ láti béèrè pé pàtàkì ni àwọn iṣẹ́ wọ̀nyí. Ọlọ́run kó ṣe ìrọ̀rùn fún wa. Gbogbo ẹni tí ó múra láti lọ, kọ́lọ́run dákun yóò ṣeé ṣe. Ẹni tí ó rò tẹ́lẹ̀ náà tẹ́rò rẹ̀ sì fẹ́ lọ, orí òjijì tí mú ní lọ láyèrò náà tá a sì bọ̀, Ọlọ́run mọ́sàpá ní ìsìnkàlẹ̀ fún gbogbo wa. Ọlọ́run jẹ́ ọ̀rọ̀rùn fún wa. Ọlá Qur'an azim, ọlá Fatiha. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. الصلاة والسلام على رسول الله الكريم.